Ẹ̀yin Yorùbá, kí ló kù tẹ́ ẹ̀ tí ì gbọ́ tẹ́ fẹ́ gbọ́? Ó dáa, kò sí wàhálà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ló kù tẹ́ fẹ́ gbọ́ tẹ́ ẹ̀ tí ì gbọ́? Mo ti gbọ́ yín. Pàpà ń parẹ́, ó lóun pajá.
Orúkọ mi ni Bímbọ́. So ní àárọ̀ yìí níbi tòsí Happy Corner ní Òṣogbo níbí báyìí. So bí mo ṣe gbé bike mo lọ sí Ayétòrò. So bike tí mo wá gbé, mi rìn díẹ̀ sí púpọ̀ ní ọkùnrin kan náà dá bike dúró tó ń sọ wípé Ayétòrò náà lòun náà lọ. Ó ṣáà jókòó, ó ṣáà ní kó jókòó, ó ṣáà jókòó sí mi ní ẹ̀yìn. Nígbà tó jókòó sí mi lẹ́yìn, mo ọ̀kadà yẹn wá tán, mo wá sọ wípé, "À, ọ̀nà Ayétòrò kọ́ ni bíbà, ṣé ìbá jẹ́ Ayétòrò ni?" Èyí tó wá jókòó sẹ́yìn mi ní pé ṣé mo fẹ́ pariwo ni tàbí màá cooperate. So ẹ̀rù yẹn ṣáà bà mí yẹn mú mi, kò ṣáà pẹ́ dé bí kẹ̀kẹ́, kí ni kórópè. Ó ṣáà tì mí sínú kórópè yẹn. Àwọn èèyàn náà wà nínú kórópè yẹn. Bí a ṣe jókòó, a ṣáà lọ lọ lọ. A dé ibi igbó ayé, ibi igbó Òṣogbo àbí Iléṣà. Ibi ọ̀nà Iléṣà yẹn, ó kú díẹ̀ ká tẹ̀ dé Iléṣà gan tán, àwọn igbó yẹn. Wọ́n ṣáà mú nǹkan jáde, wọ́n fi kan gbogbo wa lórí. Ó ṣe fi kan mi lórí, ó ṣe fi wọ́n kan fi kan mi náà ní orí. Ah! Wọ́n wá rìn díẹ̀, wọ́n wá sọ fúnra wọn wípé eléyìí máa ba iṣẹ́ jẹ́ o. Wọ́n béèrè pé èló ló wà lọ́wọ́ mi, mo fi pọ́ọ̀sì mi hàn wọ́n, wọ́n kó owó tó wà nínú pọ́ọ̀sì mi. Bí wọ́n ṣe wá rìn díẹ̀ sí báyẹn, wọ́n sọ pé eléyìí máa ba iṣẹ́ jẹ́, wọ́n ṣe tì mí bọ́ sílẹ̀ nìyẹn. Àti ibẹ̀ mo ṣáà rápálá rápálá, mo wọ mọ́tò dé Òṣogbo padà. Ṣùgbọ́n látàárọ̀ báyìí, orí mi báyìí kò gbádùn rárá. Mi ò gbádùn ẹ̀, kódà mi ò tí ì tẹ̀ wò. Ó ṣe é ṣe mí lórí ọgbọ́n mi ìgbádùn orí mi látàárọ̀.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó bá ń wo fídíò yìí, afẹ́kẹ́ bá wa send fídíò yìí káàkiri. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣé ń wo yìí báyìí sìn láti pàtó tó dé bí báyìí, ó lóun ò gbádùn orí.